Kilarigbo Live TV.
He's my husband. I'm taking finally. It's never too late.
Ìgbéyàwó wa kò ní dàrú.
Wọ́n ní jíǹsì wọn, wọ́n lọ́mọ wọn, wọ́n ní báàgì wọn, kàṣàkójọ, dédé, balabala. Alhamdulillah, kò ní kàdáadáa.
You may be far away, but my heart is close to you. I'm in love with you. This got me out the food. Don't be scared, me I know the one for you. Girl, I love you, 'cause I want to marry you. I love your love, they blow my mind away. I wanna say you come my way. She want to take my heart away. See your
That girl, she got it, got it, got it, she got it, she got, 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 she got it. That girl, she got it. She got it, got it, got it.
Kílárígbọ́ TV, mo kí yín, ẹ ṣe ìpè ẹ wá, ẹ wá yé èmi àti ọkọ mi sí. Inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ló jẹ́ ó ṣeé ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn family ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn family mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀rẹ́ mi pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ Dynamic Ladies. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló dúró tì mí, àwọn ẹbí mi dúró tì mí, Ọlọ́run dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn colleagues mi, actress and artists, gbogbo yín pátá ni mo dúpẹ́. Mr Roland, Mrs Dúpẹ́ Dáyọ̀sími, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bukky Smart, gbogbo àwọn ọ̀rẹ́ mi, I can't mention them all. I thank you all. God bless you.
Happy to celebrate today with you. It's been long awaited, and here we are today. I mean, this is the best time. This is the best way to end the year. You know, in love. As you can see, Coke and Fanta, wọ́n máa ń bára wọn lọ ni. The mama is fair, and the guy is doo-doo. You know. So ladies first, mamas, your hand on the knife. Awesome. Baba, your hand on the knife too. Awesome. So we are going to spell love. We all are going to spell love. L-O-V-E. At the sound of E, the last alphabet you caught. Daddy and mommy, what you want to do? We want to know whose love is greater. Okay? Either is Akorede's or Wura's. All right? Give me your L. A beautiful O. Romantic V. A supernatural E. Love. Awesome. Okay, hold it, DJ. Hold it, hold it, hold it. Hold it. Sorry, sorry. So let's do ladies first. Mama, whose love is greater? Is it Wura's or Akorede's?
Both.
Wow, and two shall become one. Daddy Victor, we are always saying the truth. Whose love is greater, sir?
Like I said, I will say the truth. And I watched them closely, and I think they moved as one.
God bless you. Thank you very much, Dad. Thank you very much, Mama. Let's go back to your seat.
Like an Angelina.
All right.
Shooting star across the night.
Okay, now, sorry.
Most beautiful girl I've seen.
Take it down, DJ. Thank God you are both theater practitioners. All right. Now, you're going to cut the cake with the number of kids you want to have. Emma, when I be on my busy yes. Mẹ́lọ lọ́rùn wí, so lè jẹ́ mẹ́ million. All right. All right. So please, Are going to cut the cake with the number of kids you want to have again. Ah, ẹ má worry, ẹ má worry, ẹ má bí sí ni. Or let's do it this way. You are going to cut the cake. Iye owó tẹ fẹ́ máa gbà lọ́wọ́ ọbẹ̀ lọ́wọ́ daddy la máa fi gé cake yẹn. Yes, ṣé a ti ready? Ah, àyà ń ṣe wọ́n ń já báyìí. All right, let's start with ₦1,000. Mummy, iye owó tẹ bá fẹ́ máa gbà lọ́wọ́ daddy fún owó ọbẹ̀ lẹ máa ti gé e. Daddy, ẹ má worry, Ọlọ́run ló ń pèsè fẹ́ja, ló ń pèsè fẹ́kù. Are we ready? ₦1,000. ₦5,000 lówó ọbẹ̀. Ẹ gbà. ₦10,000 owó ọbẹ̀. Ṣé ìzíyà owó ọbẹ̀? 20,000 lówó ọbẹ̀. 40,000 lówó ọbẹ̀. Ah, Jésù. Ṣé mi ní rí ìbá sọ̀rọ̀ mi báyìí? Ọkùnrin màmí náà. 50,000 lówó ọbẹ̀. Ah, màmá tó gbà. Ọtí gbà. A round of applause for them, please. Lovely.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí inú mi dùn gan lénìí, torí pé a ti dá ọjọ́, ọjọ́ dẹ̀ pé báyìí, so wá bọ́ sọ́jọ́ ayọ̀, kò ní bọ́ sọ́jọ́ ìbànújẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó dúró tì mí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà mí báyìí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò tí dé báyìí, mo dúpẹ́ táwọn tó rán sí wa. Ẹ lágbára Ọlọ́run, ire báyìí kò ní wọ́n ní ilé wa o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn actors and artists tó wà káàkiri gbogbo àgbáyé pé wọ́n ṣe gan-an, ìgbéyàwó wa kò ní dàrú.
All right, so let's see how you're gonna feed your husband. Let's see how you're gonna feed Mr. Gbenga. All right, let's do it, Mama. Let's come to the kitchen. Mr. Gbenga, ẹ ti sanwó orí báyìí, ẹ jẹ ₦1. You are the 101 bona fide owner of Mrs. Toyin. So let's see how you're gonna feed your husband. All right. Mr. Gbenga, ẹ tún work from home ni. Ẹ má work from home. Leave your phone for now. Relax. Ẹ jẹ́ kí ìyàwó yín kó dazzle yẹn. Ẹ pè lórúkọ wúrà ṣe kí àná ibi tí ń pa mí. Ah, ah. Torí ṣe ló ṣe ṣiṣẹ́ wàhálà ẹ ló ń pa mí lọ báyìí. All right. Mama T is doing what she knows how to do best, taking care of her husband. Olówó orí Tóyìn, ọkọ nobody. All right. Okay, thank you very much. Ẹ bá mi gbé wọn dìde, ẹ bá mi gbé wọn dìde. All right. Adúró kèlè yìí, kí ló dé? Ṣé torí pé mummy dẹ́ big strong reliable lẹ́sẹ̀ wá wá adúró? Ah, wọ́n sọ pé ìjọba gan. Okay, ẹ dúró, ẹ dúró, ẹ ní.
Kilarigbo Live TV.